Àjàdó Abilẹ́rìn, ọmọ bíbí Ẹlẹ́rìn Mọ́sà.
Irú iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ ewì kíké, anything introduction, wedding, engagement, naming, surprise.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ṣé àwọn akéwì làwọn tó bí yín ni, àbí ẹ jogún, àbí ẹ lọ kọ́, àbí ẹ kàn nífẹ̀ẹ́?
Mo bá ń lé, mo tún wá kọ́ sí ni o. Mo bá ń lé, mo tún kọ́ mọ̀ sí i. Mo lọ́gàá lóríṣiríṣi, tó jẹ́ pé àwọn náà ṣì wọ́n yìí wà. Àwọn ọ̀gá mi wà lọ́tà rẹpẹtẹ.
Ẹ dárúkọ wọn.
Mẹ̀mídù Yálàbá ní president ọ̀dọ́ ọ̀jẹ̀ Ọ̀tà, ọ̀gá mi ni, bàbá mi ni. Tọ̀yìnbó Ọlọ́pọ̀ndà Jókòó lọ́tà, bàbá mi ni, ọ̀gá mi ni. Ọmọọmọṣẹ́ lórí Agége Àjànà, bàbá mi ni, ọ̀gá mi ni, wọ́n train wa dáadáa. Àti Kásò, ìyẹn náà ti kú, kọ́lọ́hun fún bá àfọ̀run kẹ́ wọn. Àti bàbá Ìdòpò, Òpó bàbá Sim, àwọn gangan ni father lecturer àgbà. Wọ́n train wa dáadáa, tán fọ̀nà wọn wá nípa iṣẹ́ yìí.
Ọdún mélòó lẹ fi kọ́?
A sì lò bí 8 years.
Lọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ wọn.
Kọ́ sẹ́ pé kí ló wá gbé yín lọ sí díẹ̀, kí ló tẹ̀lé àti díẹ̀ tẹ́ ẹ máa kọ fújì tàbí kẹ́ máa kọ àpàlà?
Kò ń ṣọ̀nà mi. Fújì ò kí ń ṣọ̀nà mi, bẹ̀ sí ewì. Ewì yìí a ti máa ń wò tán yẹn máa ń ṣe nígbà yẹn, tán máa ń ṣe àkọ́kọ́ náà, a kò máa ń wò báyìí nígbà tó yá a ó gbà. Nǹkan tó ń ṣe yìí, báwọn bàbá yìí ṣe ń ṣe kíní, tán ti fi ṣe record, wọ́n ṣe plate, ayé ojú dúdú tán ṣe àwo, wọ́n ṣe record kìíní, wọ́n ṣe record kejì, wọ́n lọ travel lọ Àjàṣẹ́, wọ́n lọ Àjàṣẹ́ Èkó, wọ́n lọ Àjàṣẹ́ Kútọ́nù, àwọn àti Múfúyàndá Adélékè. So bẹ́ẹ̀ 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 wọ́n ṣe, àwa táwa jẹ́ pé ọmọ wọn, ọmọ lẹ́yìn wọn, wọ́n ń wò pé kí làwa fẹ́ ṣe. Ìgbà tó yá, àwa náà bẹ̀rẹ̀ bí eré bí eré. A ṣe record jáde ní year 2011.
Kí lẹ gbórúkọ ẹ̀?
Rántí àti Sùn ní first record wa.
Ẹ rántí àwọn ewì tó wà ńbẹ̀? Ẹ ké kan fún mi bẹ́ẹ̀.
Rántí àti sùn rẹ, ara mi ò rántí àti sùn rẹ. Rántí àti sùn rẹ, ara mi ò rántí àti sùn rẹ. Ó jẹ́ lọ hùwà tó dára, ó jẹ́ lọ hùwà tó péye, rántí àti sùn rẹ. Ìbà mi màmá rẹ o. Kábíyèsí mo wá yàjúbà rẹ̀, ìbà lọ́wọ́ kábíyèsí ọba tìlú Ọ̀tà. Arọ́lágbadé ẹlẹ́ẹ̀kẹta nílé wọn. Ògbín ológbòjò ni wọ́n bá jíde ọmọ arégún wẹ́wẹ́ sí mọdé rí ọkọ ìbá bàbá mi. Gbogbo yín lákíá lólódì kankan, a kí gbogbo àwọn èèyàn ń bẹ̀ nínú record yẹn. Bàbá Ìdòpò tó jẹ́ àwọn ọ̀gá wa, a kí gbogbo wọn. A kí Ṣòbálẹ̀ sọ̀rọ̀ sí. A kí àwọn èèyàn ńlá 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 ńlá. Ṣakiru Ológbòjò lórílẹ̀ Agége, àwọn náà nísìnyí wọ́n ti di olóyè ọba nísàlẹ̀ ọjà, wọ́n ti di olórógun. Gbogbo àwọn yẹn náà la kí sínú record yẹn. Bẹ́ẹ̀ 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 láwọn èèyàn ńlá ńlá.
Wọ́n lẹ́yìn akéwì pé ẹ máa ń ṣògùn, pé ẹ máa ń lo ìsọ̀yè. Ẹ̀yin náà, gbogbo nǹkan tẹ́ ń kà lára tẹ́ ti kà fún wa, ẹ wòwe, ìsọ̀yè, ẹ máa ń jẹ ìsọ̀yè àbí ẹ máa ń ògùn pọ̀?
Ẹni tó ń kọrin náà gbọ́dọ̀ lo ògùn sọ̀yè.
Ògùn sọ̀yè.
Ó gbọ́dọ̀ lo ògùn sọ̀yè gidi torí iṣẹ́ tá à ń ṣe yìí kò ń ṣe iṣẹ́ kan tó easy láti ṣe. Mo mọ̀wé kọ kò débẹ̀, mo kàwé kò débẹ̀, because gbogbo nǹkan tá à ń ṣe yìí, o gbọ́dọ̀ mọ̀. Torí a tún máa ń lọ fún exam ẹ̀, a máa ń pè nǹkan kan ní competition lọ́tà, wọ́n máa gba fọ́ọ̀mù ẹ̀. Tó bá gba fọ́ọ̀mù competition, tó bá lọ sí competition, wà á mọ ibi tó kù sí, wà á mọ ibi tó ṣẹ́kù sí. Èmi náà lọ, nígbà tí mo lọ, mo mọ ibi tí mo ṣẹ́kù sí. Nígbà tá a lọ, èmi ni mo rù. Nígbà tá a kọ́kọ́ lọ competition, èmi ni mo rù. A lọ ṣe ní Ìjàkọ, lọ́dọ̀ kábíyèsí ọba oníjàkọ lọ́nà ọ̀nà Ifọ̀ lọ́hùn. Èmi ni mo rù ní competition yẹn.
Ọdún wo ni?
Ó ti pẹ́. Oríkì tí mo mú nígbà yẹn náà, Ewúmèsì lórílẹ̀ yẹn. Oríkì yẹn kò ń ṣe oríkì tó yẹ pé tó kán mọ̀. Àwọn ìlú òkè nílùú bí igbó bí abúlé kan. But ní ìsìn gbogbo ibẹ̀ yẹn ti dìlù. Ìgbà tí mo mú ní competition, Ewúmèsì yẹn, bí oríkì, bí oríkì dáadáa. Later later, mo wá, ìjọ yẹn náà, mo wá padà délé, mo wá kọ. Àwọn olóró, wọ́n kọ́ mi, ọ̀gá làwọn olóró yẹn náà lọ́tà. Àwọn yẹn náà padà kọ́ mi léwúmèsì. Ìjọ yẹn náà mo dẹ̀ ṣe crown ẹ̀ sórí. Mo tún délé, mo tún lò sọ̀yè mi gẹ́gẹ́ bí ọmọ àgbà. A lò sọ̀yè, a tún fi òmò gbáǹdì.
Wọ́n lè máa ń lo ìkìyà náà.
Gbogbo iṣẹ́ ló mú wa ló níyẹn nù. Torí tí o bá ń ṣiṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́lómi bá rí èrò, kó kọ̀ rí èrò, ayé ajá, ayé ajá, kò ní mọ̀ nǹkan tó máa sọ, kò ní mọ̀ bóyá máa perform. Kò ní mọ̀ bóyá máa perform tó bá rí èrò.
So ibo la gbé ewì yín dé, ibo lẹ gbé dé báyìí? Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń, ẹ dẹ̀ ti ṣàwo kan, ẹ̀ẹ̀kan náà lẹ ṣe àwo sí méjì.
A ti ṣe àwo ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀kan ṣoṣo yẹn náà ni.
Kí ló tẹ̀ sí mi?
Èyí tá a tún ṣe lẹ́yìn yẹn, a bá èèyàn ṣe ní Àpápá Ajégúnlẹ̀. Ìyẹn náà pè wá torí eléwì lòun náà. So ó pè wá, A lọ bá wọn ṣe nígbà yẹn náà. A ṣe fún Ọjọ́ra, Ọjọ́ra Àpáṣà, Gbódúdú Gànmọ́ ọmọ fọ́kọ tòun tẹ̀lé díẹ̀. Wọ́n lọ ṣe record yẹn fún nígbà yẹn. Studio tá
So kí ló tẹ̀ wá sí mi? Kí ló tẹ̀ sí mi? Àbí kò séwì ńlẹ̀?
Kò ń ṣe pé kò sí mi ńlẹ̀ o. Kò sí olùrànlọ́wọ́ torí ìta kọ́kọ́ ṣe lálàkọ́kọ́, fúnra wa la ṣe, fúnra wa náà la tà. Kò bá ọjà bó ṣe yẹ kó bá ọjà. Kò sí marketer, fúnra wa la tà nígbà yẹn. So kó àwọn èèyàn fi mọ̀ pé nǹkan báyìí náà pé lẹ́nu tó kọ́kọ́ ṣe fídíò ọmọ Ọ̀tà, tó yẹ kó ṣe fídíò ewì tó jẹ́ fídíò, àwa ni the first pé wọ́n ṣe fídíò. Gbogbo àwọn tó kù tó ń ṣe audio náà máa ń ṣe audio. Àwa la kọ́kọ́ ṣe fídíò cassette, title ẹ̀ ní Rántí Àti Sùn, tó jẹ́ pé kò síbi tí ò dé láàárín Ọ̀tà nígbà yẹn, gbogbo èèyàn ló mọ̀. But kò rìn tó bó ṣe yẹ kó rìn tó.
So ohun tí a wá fẹ́ ni pé ẹ fẹ́ ìmí ti wà ńlẹ̀.
Ìmí wà nílẹ̀ báyìí.
But kò sí olùrànlọ́wọ́.
Kò sí olùrànlọ́wọ́.
Ok, fáwọn tí wọ́n fẹ́ pè yín, tí wọ́n fẹ́ pè yín fún ti eré, wọ́n fẹ́ pè kẹ́ wá kéwì, wọ́n fẹ́ kẹ́ bá wọn kéwì, nọ́mbà náà lè pè yín sí?
Nọ́mbà tí wọ́n lè pè mí sí náà mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ dárúkọ ẹ̀ síbí.
081 24 17 73 48.
Ẹ pè lẹ́ẹ̀kan sí. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081 24 17 73 48.
Ká tó máa lọ, ẹ bá fewì káàdì ìfọ̀rọ̀wánilẹ́nuwò nílẹ̀. Ẹ bá fewì kánlẹ̀ ká fewì.
Ẹ má pé ń dá gbére tí mo fi lọ. Ẹ má pé ń dá gbére tí mo fi lọ. Òṣùpá ò dá gbére fúnra wọ mọ́. Ìràwọ̀ ò dá gbére fòṣùpá. Ẹ má pé ń dá gbére tí mo fi lọ. Ẹ má pé ń dá gbére tí mo fi lọ. Ẹ má pé ń dá gbére tí mo fi lọ. Òṣùpá ò dá gbére fúnra wọ mọ́. Ìràwọ̀ ò dá gbére fòṣùpá. Ẹ má pé ń dá gbére tí mo fi lọ.
Ọ̀rẹ́ tí gbọ́ látẹnu gbogbo akéwì ẹ̀ ń dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.